Àdúrà lówùúrọ̀ yìí, à ń bá wa sọ̀rọ̀ nípa ọ̀nà àlàáfíà pẹ̀lú Ọlọ́run. Ọ̀nà láti ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run wa tí à ń sìn yìí, Ọlọ́run alààyè, ó fẹ́ ká ní àlàáfíà pẹ̀lú òun. Ló jẹ́ kó pèsè ọ̀nà kan sílẹ̀ fún wa. Gbogbo ènìyàn ló pèsè ọ̀nà yìí fún ká lè ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run. Ohun tó túmọ̀ sí ni pé kò sí àlàáfíà láàrin àwa àti Ọlọ́run nítorí ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ máa ń mú kí àìlálàáfíà kó wà láàrin ènìyàn méjì, bóyá ọkọ àti ìyàwó, bóyá ọ̀rẹ́ méjì, bóyá bàbá àti ọmọ, ẹ̀gbọ́n tàbí àbúrò. Nígbà tí ìjà bá wà láàrin wọn, kò sí àlàáfíà nìyẹn. Ìgbà tí wọ́n bá parí ìjà yẹn, làlàáfíà tó máa wà. Bákan náà ló ṣe rí. Ọlọ́run fẹ́ ká parí ìjà pẹ̀lú òun. Ẹ̀ṣẹ̀ ní ó mú ká bá Ọlọ́run jà. À ń bá Ọlọ́run jà pẹ̀lú ẹ̀ṣẹ̀ tó wà nú ayé wa. Ìyẹn ló jẹ́ kó pèsè ọ̀nà àbáyọ, ọ̀nà àlàáfíà pẹ̀lú Ọlọ́run alààyè. Ní ìró Róòmù orí 5 ẹsẹ̀ 1, ǹjẹ́ bí a ti ń dá wa láre nípa ìgbàgbọ́, àwa ní àlàáfíà lọ́dọ̀ Ọlọ́run nípa Olúwa wa Jésù Kristi, nípasẹ̀ ẹni tí àwa ti rí ọ̀nà gbà nípa ìgbàgbọ́ sínú oore ọ̀fẹ́ yìí, nínú èyí tí àwa gbé dúró, àwa sì ń yọ̀ ní ìrètí ògo Ọlọ́run. Ní orí ẹsẹ̀ méjì tí a kà yìí, a ṣàkíyèsí pé Ọlọ́run pèsè ọ̀nà àbáyọ fún wa, fún gbogbo àgbáyé, fún gbogbo ọmọ ènìyàn, ẹnikẹ́ni tó bá fẹ́, tó ń fẹ́ ní àlàáfíà pẹ̀lú Olódùmarè, pẹ̀lú ẹlẹ́dàá rẹ̀, ọ̀nà tí Ọlọ́run là sílẹ̀ nìyí. Ǹjẹ́ bí a sì ti ń dá wa láre nípa ìgbàgbọ́, àwa ní àlàáfíà lọ́dọ̀ Ọlọ́run nípasẹ̀ Jésù Kristi. Àwa tí a ti jẹ̀bi níwájú Ọlọ́run nítorí ẹ̀ṣẹ̀ wa, àwa tó yẹ kí Ọlọ́run kó dá lẹ́jọ́ nítorí ẹ̀ṣẹ̀ wa tí a ti ṣẹ̀ sí i. Nítorí náà ṣùgbọ́n dá wa láre, ó gbé ọ̀nà ìdáláre kalẹ̀ kó lè dá wa láre. Fojú inú wò ó, ọ̀daràn kan tí ó dúró nínú ilé ẹjọ́ níwájú adájọ́ ayé yìí. Ó dúró nílé ẹjọ́, wọ́n ní kó wọnú chamber pẹ̀lú igi. Nígbà tó wá dúró níwájú adájọ́, nígbà tí adájọ́ ka àwọn ẹ̀sùn bíi méje sí i lọ́rùn, tí adájọ́ wá bi ọ̀daràn léèrè wípé ó jẹ̀bi tàbí ó jẹ̀bi, tí ọ̀daràn dáhùn wípé tó òun jẹ̀bi ọ̀rọ̀ yìí, gbogbo ẹ̀sùn tẹ́ fi kàn mí mo jẹ̀bi rẹ̀. Kí ló lérò wípé ọ̀daràn yóò máa retí? Ọ̀rọ̀ tí yóò gbọ́ lẹ́nu adájọ́, ìdálẹ́bi, bóyá láti dá lẹ́jọ́ ikú tàbí láti dá lẹ́jọ́ pé kó lo ẹ̀wọ̀n gbére tàbí kó lo ọ̀pọ̀lọpọ̀ ọdún ní inú ẹ̀wọ̀n. Èyí ló ń tí ó ṣẹlẹ̀ sí wa nígbà tí a gbàgbọ́, àwa tí a ti dẹ́ṣẹ̀ sí Ọlọ́run ẹlẹ́dàá wa. Gẹ́gẹ́ bí ìwé mọ́ ti wí, gbogbo èèyàn ló ṣáà ti ṣẹ̀ tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. Ṣùgbọ́n ó dá wa láre nípa ìgbàgbọ́, ìgbàgbọ́ nínú Jésù Kristi. Ó fún wa ní ìdáláre níwájú Ọlọ́run. Ìbéèrè náà ni pé irú àwọn wo ni èèyàn wo lọ́lọ́run dá láre? Irú àwọn èèyàn wo lọ́lọ́run tún dá láre nísinsìnyí? Irú àwọn èèyàn wo lọ́lọ́run ń retí pé kó gba ìdáláre lọ́wọ́ òun? Ìwé Róòmù orí 4 ẹsẹ̀ 5 sí 8. Ṣùgbọ́n fún ẹni tí kò ṣiṣẹ́, Tí ó ń gba ẹni tí ó ń dá ènìyàn búburú láre gbọ́, a ka ìgbàgbọ́ rẹ̀ sí òdodo. Ọlọ́run aláàánú, ó ń dá èèyàn búburú láre. Èèyàn búburú ni olubi ènìyàn. Ènìyàn búburú ni ẹlẹ́ṣẹ̀. Ènìyàn búburú ẹni tó ń ṣèkà. Ènìyàn búburú ẹni tó ń ṣùwà ibi. Ṣùgbọ́n Ọlọ́run máa ń dá ènìyàn búburú láre. Gẹ́gẹ́ bí a ti kọ̀rọ̀ nínú ìwé Dáfídì pẹ̀lú pé gẹ́gẹ́ bí Dáfídì pẹ̀lú pípé Olúwa rẹ̀ náà ni ẹni ìbùkún, ẹni tí Ọlọ́run kò ka ẹni tí Ọlọ́run ka òdodo sí láìsí iṣẹ́, wípé ìbùkún ní fún àwọn ẹni tí a dárí ìrékọjá wọn jì wọ́n, tí a sì bo ẹ̀ṣẹ̀ wọn mọ́lẹ̀. Ìbùkún ní fún ọkùnrin náà àti obìnrin náà, ẹni tí Olúwa kò ka ẹ̀ṣẹ̀ sí lọ́rùn. Ọ̀nà àlàáfíà pẹ̀lú Ọlọ́run nìyí. Ọ̀nà láti ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run nìyí. Ó ṣe pàtàkì, ìwọ olùgbọ́ ọ̀rọ̀ mi, láti ní àlàáfíà pẹ̀lú Olódùmarè. Tó o bá rí i pé ẹ̀ṣẹ̀ kan wà nínú ayé rẹ, ẹ̀ṣẹ̀ yẹn ti mú ọ bá Ọlọ́run jà. Ọlọ́run kórìíra ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n fẹ́ràn gbogbo ẹlẹ́ṣẹ̀. Ọlọ́run kórìíra ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n fẹ́ràn gbogbo ẹlẹ́ṣẹ̀. Kò fẹ́ kẹ́nikẹ́ni kó ṣègbé, ló jẹ́ kó pèsè ọ̀nà àlàáfíà. Ọ̀nà àlàáfíà yìí, nígbà tí o bá rìn níbẹ̀, wàá ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run. Kókó mẹ́ta la ó gbé yẹ̀wò. Àkọ́kọ́, àlàáfíà pẹ̀lú Ọlọ́run. Èkejì, àwọn ewu àìní àlàáfíà pẹ̀lú Ọlọ́run, ewu wà níbẹ̀. Kéèyàn má ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run, ewu wà nínú rẹ̀. Ewu wà níbẹ̀. Ewu tó wà níbẹ̀ pọ̀. Nígbà yẹn la wá wo ọ̀nà àlàáfíà pípé pẹ̀lú Ọlọ́run. Ọ̀nà àlàáfíà pípé pẹ̀lú Ọlọ́run. Àkọ́kọ́, ọ̀nà àlàáfíà pẹ̀lú Ọlọ́run. Nínú ìwé Róòmù tí a kà yẹn, ó ní ǹjẹ́ bí a ti ń dá wa láre nípa ìgbàgbọ́, àwa ní àlàáfíà lọ́dọ̀ Ọlọ́run nípasẹ̀ Olúwa wa Jésù Kristi. Kì í ṣe nípa iṣẹ́ òdodo wa, kì í ṣe nípa ìlànà ẹ̀sìn tí à ń tẹ̀lé, kì í ṣe nípa ojúṣe ẹ̀sìn tí a gbé wọ̀ tí a jó lóòótọ́ sí, kì í ṣe nípa ààwẹ̀ tí à ń gbà nígbà gbogbo, kì í ṣe nípasẹ̀ ìtọrẹ àánú tí à ń ṣe, kì í ṣe nípasẹ̀ ohunkóhun tí a ṣe, ṣùgbọ́n a dá wa láre nípa ìgbàgbọ́ nípasẹ̀ Jésù Kristi. Kí nìyẹn túmọ̀ sí? Ìwé Títù orí 3 ẹsẹ̀ 4 àti 5. Ṣùgbọ́n nígbà tí ìṣeun Ọlọ́run olùgbàlà wa àti ìfẹ́ rẹ̀ sí ènìyàn gbogbo farahàn, kì í ṣe nípa iṣẹ́ tí àwa ṣe nínú òdodo, ṣùgbọ́n gẹ́gẹ́ bí àánú rẹ̀ ni ó gbà wá là nípa ìwẹ̀nù àtúnbí àti ìsọdi tuntun ẹ̀mí mímọ́ tí ó dà sí wa lórí lọ́pọ̀lọpọ̀ nípasẹ̀ Jésù Kristi olùgbàlà wa. Nínú ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 8, Ọlọ́run fi ìfẹ́ òun pàápàá hàn sí wa nípa èyí pé nígbà tí àwa jẹ́ ẹlẹ́ṣẹ̀, Kristi kú fún wa. Nígbà tí àwa jẹ́ ẹlẹ́ṣẹ̀, kì í ṣègbà tá a jó lódodo, kì í ṣègbà tá a jọmọlúàbí, kì í ṣègbà tá a dára lójú ara wa, kì í ṣègbà tá a rò pé bóyá a ti tẹ́ Ọlọ́run lọ́rùn. Ṣùgbọ́n gbà tá a jẹ́ ẹlẹ́ṣẹ̀, tá a jẹ́ èèyàn búburú, tá a jólùbí ènìyàn, tá a jẹ́ aláìṣòdodo, Jésù Kristi kú fún ẹ̀ṣẹ̀ wa. Ìgbàgbọ́ nínú ikú Jésù Kristi, òun náà ló fi ń dá wa láre. Ìgbàgbọ́ nínú ikú Jésù Kristi, ẹni tí a fi ṣe arọ́pò wa, àwa làbá kú, àbá kú ikú ayérayé, ṣùgbọ́n Jésù kú fún wa.
Ó kú nítorí ẹ̀ṣẹ̀ wa. Ìgbàgbọ́ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tí ó ta sílẹ̀ fún ètùtù ẹ̀ṣẹ̀ wa. Ìgbàgbọ́ tá à ń sọ náà nìyẹn tó mú kí Ọlọ́run kó dá wa láre. Ìgbàgbọ́ nínú orúkọ Jésù Kristi fún ìdáríjì ẹ̀ṣẹ̀ wa. Ìgbàgbọ́ tá à ń sọ náà nìyẹn. Ìgbàgbọ́ tí Ọlọ́run wò tó fi dá wa láre nìyẹn. Nígbà tó bá gbàgbọ́ nínú ikú Jésù Kristi pé ó kú nítorí ẹ̀ṣẹ̀ rẹ. Nígbà tó bá gbàgbọ́ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi pé ó ta ẹ̀jẹ̀ sílẹ̀ fún ẹ fún ètùtù ẹ̀ṣẹ̀ rẹ. Nígbà tó bá gbàgbọ́ nínú orúkọ Jésù Kristi fún ìdáríjì ẹ̀ṣẹ̀ rẹ. Ìgbà tó bá gbàgbọ́ nínú àjíǹde Jésù Kristi pé Ọlọ́run jí dìde kúrò nínú òkú, a ó gbà ọ́ là, a ó dá ọ láre. Ìgbàgbọ́ nínú ìrúbọ tí Jésù Kristi ṣe fún wa, ìdáláre wa. Irú ìgbàgbọ́ bẹ́ẹ̀ ni ó máa ń fún wa ní àlàáfíà. Ó máa ń jẹ́ ká ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run. Ẹni tí ò bá wá ní àlàáfíà yìí, ewu ńlá ló wà lórí ẹni náà. Ewu wà níbẹ̀. Bí mo bá fẹ́, mi ò gbà tó ń sọ gbọ́. Mo lè má ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run, síbẹ̀ ó dára fún mi. Ìyẹn kọ́ là ń sọ nísinsìnyí. Àwọn ewu wo ló wà nínú àìní àlàáfíà pẹ̀lú Ọlọ́run? Èyí nípa ìkejì. Róòmù orí 5 ẹsẹ̀ 1. Róòmù orí 5 ẹsẹ̀ 1. Ǹjẹ́ bí a sì ti ń dá wa láre nípa ìgbàgbọ́, àwa ní àlàáfíà lọ́dọ̀ Ọlọ́run nípa Olúwa wa Jésù Kristi. Ẹni tí kò bá ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run nínú ayé yìí, ó túmọ̀ sí pé kò tí ì bá ẹlẹ́dàá rẹ̀ làjà. Òun àtọlọ́run sì ń jà. Wọn kò tí ì parí ìjà wọn. Torí gbà tí ẹ̀ṣẹ̀ bá kúrò lẹ́nu rẹ̀, tí ò sí ẹ̀ṣẹ̀ láàrin àwa àti Ọlọ́run mọ́, ìgbà yẹn la tó dọ̀rẹ́. Ìgbà yẹn ni ìjà parí. Iṣẹ́ tí Jésù wá ṣe nìyẹn. Ó wá bá wa làjà pẹ̀lú Ọlọ́run. Ó wá ṣe ìlàjà láàrin àwa àti Ọlọ́run. Ohun tó wá ṣe fún wa nìyí. Ẹni tí kò bá bá ẹlẹ́dàá rẹ̀ làjà kó tó di pé ó fi ayé sílẹ̀, ewu ńlá ló wà níbẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ló máa ń ronú ní ọ̀nà tí ò bá ọ̀rọ̀ Ọlọ́run mu. Wọ́n máa ń rò pé nígbà táwọn ò bá gba Jésù gbọ́, táwọn bá sì ní gbogbo nǹkan táyé tó yẹ káwọn ò ní, àwọn ti lálàáfíà nìyẹn. Rárá, bẹ́ẹ̀ kọ́. Àwọn ewu tí a ń sọ nípa rẹ̀ kì í ṣe nípa nǹkan tí ayé là ń sọ. Ẹni tí kò lálàáfíà pẹ̀lú Ọlọ́run nínú ayé yìí, ó lè dára fún un. Ó kọ́lé, ó ra mọ́tò, ó lówó, ó lókìkí, ó lórúkọ láwùjọ, ó jẹ́ ọlọ́rọ̀, ó bímọ rẹpẹtẹ, ó tiẹ̀ gbéyàwó tó pọ̀, ó kóbìnrin jọ, ó kọ́lé bí ẹyẹ, ó ní ohun gbogbo tí èèyàn ní nínú ayé. Kò sí wàhálà, ó kówó jọ gan, ó ní gbogbo nǹkan tí èèyàn ní, kò sí ewu kankan ní wọ́lọ́wọ́ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ló máa ń ronú báyẹn. Nígbà tá a bá ń sọ pé àlàáfíà pẹ̀lú Ọlọ́run ṣe pàtàkì, wọn á ní àwọn lálàáfíà. Bọ́lọ́run ò bá gbàdúrà mi ni màá ṣe ní gbogbo nǹkan wọ̀nyí. Ìyẹn kọ́ là ń sọ nísinsìnyí. À ń sọ nípa ewu tó wà nínú kó má tí ì bá ọlẹ́dàá rẹ làjà. Nítorí pé nígbà tó bá fàyè sílẹ̀ tàbí tí ìgbàsókè bá ṣẹlẹ̀, gbogbo nǹkan tó kó jẹ yẹn kò ní nítumọ̀ mọ́, kò lè gbà ẹ́ là, kò lè fún ọ lálàáfíà pẹ̀lú Ọlọ́run. Nítorí náà nígbà tó bá fàyè sílẹ̀, ọjọ́ yẹn gan-an ó ní àlàáfíà tó ní pẹ̀lú Ọlọ́run kó tó kú láyé ló bẹ̀rẹ̀ ṣẹ́. Nínú ayé yìí, wàá ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run. Ní ayé tí ń bọ̀, Wàá ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, bí ìgbàsókè bá ṣẹlẹ̀, èyí tó lè ṣẹlẹ̀ nígbàkúùgbà nísinsìnyí, wàá lè ní ìdánilójú pé wàá bá Jésù lọ. Tó o bá bá Jésù lọ, ìpọ́njú ńlá ń bọ̀. Irú èyí tí ò tí ì ṣẹlẹ̀ rí, tí ò sì tún ní ṣẹlẹ̀ mọ́. Ìpọ́njú ńlá ń bọ̀ lórí ayé. Ẹni tó bá ti bá Ọlọ́run làjà nísinsìnyí, á kúrò nínú ìbínú Ọlọ́run tó ń bọ̀ yẹn. Kò ní wá sínú ìbínú Ọlọ́run tó ń bọ̀ yẹn mọ́. Ọlọ́run á bínú sí ayé. Ọ̀dọ́ àgùntàn á bínú sí ayé. Sàtánì ó bínú sí ayé yìí torí ẹ̀ṣẹ̀ wọn tó pọ̀, ẹ̀ṣẹ̀ ti pọ̀ nínú ayé. Nítorí náà, nígbà tá a bá ń sọ nípa àlàáfíà pẹ̀lú Ọlọ́run, mi ò sọ nípa ẹni tó ní gbogbo nǹkan táyé yìí. Ó ní ipò, ó lè lówó, gbogbo nǹkan táyé ó lè ní síbẹ̀. Ó dàbí ará Sódómù àti Gòmórà. Ó dàbí ayé Nóà, gbogbo nǹkan tí wọ́n ní tó yẹ kí wọ́n ní ni wọ́n ní. Wọ́n ń fẹ́yàwó, wọ́n ń bí wọn, wọ́n ń kọ́lé, wọ́n ń ra mọ́tò, wọ́n ń kàwé. Ṣùgbọ́n gbà tí ìkún omi dé, ó gbé gbogbo wọn lọ. Àwọn tó wà ní Sódómù àti Gòmórà, àwọn náà kọ́lé tó dára. Wọ́n ní àwọn nǹkan ìrìnsẹ̀ ti gbà ní ẹ. Wọ́n kàwé. Ṣùgbọ́n gbà tí òjò náà bẹ̀rẹ̀ sí rọ̀, ó pa gbogbo wọn run. Wọn ò lálàáfíà pẹ̀lú Ọlọ́run. Ewu ńlá ló wà níbẹ̀. Kí ọkùnrin kan tàbóbìnrin kan kó má ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run, ewu ńlá ló wà níbẹ̀ o. Ẹ jẹ́ àwọn ewu tó wà níbẹ̀ kó tó di pé a gbàdúrà. Ẹ jẹ́ àwọn ìwé Lúùkù orí 16, ẹsẹ̀ 19, Luke chapter 16 verse 19. Ibẹ̀ láti rí ọlọ́rọ̀ èyí tó jẹ́ pé ó jẹ́ àpẹẹrẹ fún gbogbo ènìyàn lórí ilẹ̀ ayé. Lúùkù orí 16 ẹsẹ̀ 19, ǹjẹ́ ọkùnrin ọlọ́rọ̀ kan wà, ó lọ́rọ̀, ó ní gbogbo rẹ̀, tí ó ń wọ aṣọ elése àlùkò àti aṣọ àlà dáradára, a sì máa jẹ dídùn dídùn lójoojúmọ́. Mo sọ fún ẹ pé níní àlàáfíà pẹ̀lú Ọlọ́run kò túmọ̀ sí pé èèyàn wá ní gbogbo nǹkan tayé yìí. Ẹni tí ò tiẹ̀ lálàáfíà pẹ̀lú Ọlọ́run, ó lè kó gbogbo ẹ̀ jọ, ó kówó jọ, ó kọ́lé jọ, ó kóbìnrin jọ, ó kó gbogbo ẹ̀ jọ, kó mọ́tò jọ. Ìyẹn kọ́ là ń sọ nísinsìnyí. Ṣùgbọ́n gbà tí ọkùnrin yìí kú, ẹsẹ̀ ogún rẹ̀ alágbe kan sì wà tí à ń pè ní Lásárù, tí wọ́n máa ń gbé kalẹ̀ lábàá ọ̀nà ilé rẹ̀. Ó kún fún ojú. Òun àti máa fẹ́ kí a fi èrún tí ó ti orí tábìlì ọlọ́rọ̀ bọ́ sílẹ̀ bọ́ òun. Àwọn ajá sì wá, wọn afálí ojú lá. Ó sì ṣe alágbe kú. A sì ti ọwọ́ àwọn áńgẹ́lì gbé e lọ sí òkè àyà Ábúráhámù, tóró ti ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run. Àwọn áńgẹ́lì lọ́lọ́run rán láti wá gbé Lásárù lọ sókè àyà Ábúráhámù, tó pọ̀ ti bá Ọlọ́run làjà. Ọlọ́run náà sì kú pẹ̀lú, a sì sìn. Verse 23, ní ipò òkú ló gbé ojú rẹ̀ sókè, ó ń bẹ nínú iṣẹ́ oró, ó sì rí Ábúráhámù ní òkèèrè àti Lásárù ní òkè àyà rẹ̀. Ó sì ké, ó wí pé, bàbá Ábúráhámù, ṣàánú fún mi, kí o sì rán Lásárù kí ó tẹ orí ìka rẹ̀ bọ mi, kí ó sì fi tù mí lé ahọ́n, nítorí èmi ń joró nínú ọ̀wọ́ iná yìí. Ewu tó wà ńbẹ̀ nìyẹn. Ewu ọ̀run àpáàdì, ewu oró tí ó wà títí ayérayé, ewu ìdájọ́ Ọlọ́run tó ń bọ̀. Matthew orí 5 ẹsẹ̀ 22. Matthew orí 5 ẹsẹ̀ 22. Ṣùgbọ́n èmi wí fún yín, Ẹnikẹ́ni tí ó bínú sí arákùnrin rẹ̀ lásán yóò wà léwu ìdájọ́. Àti ẹnikẹ́ni tí ó bá wí fún arákùnrin rẹ̀ pé aláìníláárí ni ọ́, yóò wà léwu àjọ àwọn ìgbìmọ̀. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá wí pé ìwọ aṣiwèrè yóò wà léwu iná ọ̀run àpáàdì. Ewu ìdájọ́, ewu ìdálẹ́bi ẹ̀ṣẹ̀. Jésù sọ fún wa pé èmi ò mọ̀ yín rí, ẹ kúrò lọ́dọ̀ mi, ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ pẹ̀lú ẹ̀ṣẹ̀ ó máa ń fi ìyàn ṣẹ̀sín lọ́jọ́ ìdájọ́ ni. Ẹ̀ṣẹ̀ pẹ̀lú ẹ̀ṣẹ̀ á fi ọ́ ṣẹ̀sín. Nítorí náà, ní ìbálàjà pẹ̀lú Olódùmarè, ọ̀nà ìbálàjà wà tí Ọlọ́run ti là sílẹ̀. Ewu ìyapa pẹ̀lú Ọlọ́run títí ayérayé, ewu iná ọ̀run àpáàdì, ewu ègbé ayérayé. Matthew 25 ẹsẹ̀ 41, ó sọ fún wa wípé Ọlọ́run ti pèsè iná sílẹ̀ fún èṣù àti fún ọmọ ogun rẹ̀ àti fún gbogbo ẹlẹ́ṣẹ̀ tó bá kú sínú ẹ̀ṣẹ̀. Nígbà náà ni yóò wí fún àwọn tí ọwọ́ òsì pé ẹ lọ kúrò lọ́dọ̀ mi, ẹ̀yin ẹni ègún, wọn ìṣẹ́ni ìbùkún mọ́, torí wọ́n kú sínú ẹ̀ṣẹ̀ wọn, wọn kò gba ìdáláre, wọn kò gba ìbálàjà, wọn kò gba ìdáríjì ẹ̀ṣẹ̀, wọ́n jẹ́ ní ègún sínú iná àìnípẹ̀kun tí a ti pèsè sílẹ̀ fún èṣù àti fún àwọn áńgẹ́lì rẹ̀. Mo gbàdúrà pé o ò ní lọ síbẹ̀. Mo gbàdúrà pé èmi náà ò ní lọ síbẹ̀. Torí bẹ́ẹ̀ mo ṣe gba Jésù gbọ́ kí n má bàa ṣègbé. Mo gba Jésù lólúwa àtùgbàlà mi. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, ewu ìpọ́njú ńlá ń bọ̀ tí ẹnikẹ́ni tí ò bá ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run tí ó bọ́ sí. Ìpọ́njú ńlá tó ń bọ̀ lórí ayé ní kété tí Jésù bá farahàn, tó bá kó àwọn àyànfẹ́ lọ nípa ìgbàsókè, ọjọ́ yẹn ni ìpọ́njú ńlá yóò bẹ̀rẹ̀ ní gbogbo àgbáyé, kì í ṣe Nàìjíríà nìkan o. Gẹ́gẹ́ bí kòrónà ṣe kárí gbogbo ayé, ìpọ́njú ńlá yóò wà ní gbogbo ayé. Ẹnikẹ́ni tí ò bá tí ì ní ìbálàjà, tí ò múra sílẹ̀ fún ìpadàbọ̀ Jésù Kristi, yóò wọnú ìpọ́njú ńlá yìí. Nítorí náà ewu ńlá ló wà níbẹ̀. Ewu ìdájọ́ Ọlọ́run, ewu ìdálẹ́bi ẹ̀ṣẹ̀, ewu ìyapa pẹ̀lú Ọlọ́run, ewu náà ọ̀run àpáàdì, ewu ègbé ayérayé, ewu ìpọ́njú ńlá tó ń bọ̀. Ẹni tí ò bá ti ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run yóò bọ́ sínú ewu yẹn o. Mo gbàdúrà ò ní bọ́ síbẹ̀. Ipa ìkẹta, ọ̀nà àlàáfíà pípé pẹ̀lú Ọlọ́run. Ọ̀nà sí àlàáfíà pípé pẹ̀lú Ọlọ́run. Nínú ìwé Róòmù orí 3 ẹsẹ̀ 17, a tẹ̀ sọ fún wa níbẹ̀ yìí pé ọ̀pọ̀lọpọ̀ ń wá ọ̀nà àlàáfíà ṣùgbọ́n wọn kò rí. Ó ní ọ̀nà àlàáfíà ni wọn kò mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ò tí mọ̀ ọ̀nà àlàáfíà, torí ẹ̀ la ṣe ń wàásù ìrere kó o lè rí ọ̀nà àlàáfíà, kó lè rìn níbẹ̀. Ọ̀nà wo lọ̀nà àlàáfíà? Báwo lọ ṣe lè rìn lọ́nà àlàáfíà? Jóòbù orí 22. Ìwé Jóòbù orí 22 ẹsẹ̀ 21 nìyẹn. Ọ̀nà àlàáfíà nìyí o. Bó o bá fẹ́ rìn níbẹ̀, bó o bá fẹ́ rìn ní ọ̀nà àlàáfíà, ohun tó máa tẹ̀lé nìyí. Ìwé Jóòbù orí 22 ẹsẹ̀ 21, ẹ jẹ́ ká gbọ́n tó sọ fún wa. Fara rẹ súnmọ́ Ọlọ́run, ìwọ ó sì rí àlàáfíà. Nípa èyí ni rere yóò wá bá ọ. Àwọn nǹkan kan wà tó ń fà ẹ́ sẹ́yìn kúrò lọ́dọ̀ Ọlọ́run. Àwọn ìfẹ́kúfẹ̀ẹ́ ara, àwọn nǹkan tó fẹ́ràn, tára rẹ fẹ́ràn, tára rẹ fẹ́ máa ṣe. Àwọn nǹkan wọ̀nyẹn náà ló ń fà ẹ́ sẹ́yìn kúrò lọ́dọ̀ Olódùmarè. Fara rẹ súnmọ́ Ọlọ́run, ìwọ ó sì rí àlàáfíà. Nípa èyí ni rere yóò wá bá ẹ. Ẹsẹ̀ 22, èmi bẹ̀ ọ́, mò ń rọ̀ ẹ́, gba òfin láti ẹnu rẹ̀ wá, Kí o sì tò ọ̀rọ̀ rẹ̀ sí àyà rẹ. Kí lòfin Ọlọ́run? Ọlọ́run pàṣẹ kí gbogbo èèyàn kó ronú pìwàdà. Àṣẹ Ọlọ́run nìyẹn. Òfin Ọlọ́run nìyẹn kí gbogbo èèyàn ó ronú pìwàdà. Toró ti dá ọjọ́ kan tí ó ṣe ìdájọ́ ayé yìí ní òdodo nípasẹ̀ ọkùnrin náà tí ó ti yàn. Nítorí pé ó fi ìdánilójú fún gbogbo àgbáyé ní ti pé ó jíǹde kúrò nínú òkú. Gba ọ̀rọ̀ látẹnu rẹ̀ wá, gbọ́ràn sí àṣẹ rẹ̀, ronú pìwàdà. Bí wọ́n bá yí padà sọ́dọ̀ Olódùmarè, á sì gbé ọ̀rọ̀. Bí ó bá mú ẹ̀ṣẹ̀ jìnnà réré kúrò nínú àgọ́ rẹ̀. Ó ń sọ nípa ìrònú pìwàdà kúrò nínú ẹ̀ṣẹ̀. Ronú pìwàdà kúrò nínú ẹ̀ṣẹ̀, kó o sì wá sọ́dọ̀ Olódùmarè. Ìṣe àwọn Àpọ́sítélì orí 20 ẹsẹ̀ 20, ó sọ fún wa kókó ìwàásù wa. Bí èmi kò ti fà sẹ́yìn láti sọ ohun tí ó ṣe pàtàkì tó ṣàǹfààní fún yín, aláti máa kọ́ yín ní gbangba, aláti ní gbogbo ìgbà láti lédè ilé. Tí mò ń sọ fún àwọn Júù, àwọn tó ń lọ ṣọ́ọ̀ṣì, àwọn tó pera wọn ní Kìrìsìtẹ́nì, àti àwọn Hélénì, àwọn tí ó sọ pé àwọn kò kì í ṣe Kìrìsìtẹ́nì, tí ìrònú padà sípa ti Ọlọ́run àti ìgbàgbọ́ sípa Jésù Kristi Olúwa wa, ọ̀nà àlàáfíà nìyẹn o. Ọ̀nà àlàáfíà tó lè rìn yẹn, ọ̀nà táwa náà rìn yẹn tá a fi lálàáfíà pẹ̀lú Ọlọ́run. Ọ̀nà tí a rìn nìyẹn tí Ọlọ́run bá wa làjà, tá a sì ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run. Kò sí ìbẹ̀rù wípé níbo ni wọ́n parí ayé mi sí, níbo ni wọ́n parí ayé mi yìí sí, kò sí bẹ̀rù mọ́. Ìdánilójú ń bẹ nípa ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run fún wa ní ìdánilójú. Jésù fún wa ní ìdánilójú. Jòhánù orí 14 ẹsẹ̀ 1 sí 3. Ẹ má ṣe jẹ́ kí ọkàn yín kó dàrú. Ẹ gba Ọlọ́run gbọ́, ẹ gbà mí gbọ́ pẹ̀lú. Àwọn kan náà pé àwọn gbọ́ Ọlọ́run gbọ́, àwọn ò gba Jésù gbọ́. Irọ́ nìyẹn o. Ẹni tó bá fẹ́ lálàáfíà pẹ̀lú Ọlọ́run yóò gba Jésù gbọ́. Nínú ilé bàbá mi, ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ló wà níbẹ̀. Ìbá má ṣe bẹ́ẹ̀ mi ìbá sọ fún yín, nítorí èmi lọ ìpèsè àyè sílẹ̀ fún yín. Mo bá sì lọ ìpèsè àyè sílẹ̀ fún yín, èmi ò tún padà wá. Èmi ò sì mú yín lọ sọ́dọ̀ èmi tìkára mi pé níbi tí èmi wà níjọba Ọlọ́run, níbi táwọn áńgẹ́lì mímọ́ wà níjọba Ọlọ́run, kí ẹ̀yin lè wà níbẹ̀ pẹ̀lú. Kò sí wọ́n ní tàbí ṣùgbọ́n níbẹ̀ yẹn. Ìdánilójú ń bẹ fún gbogbo àwọn tá a bá ti bá Ọlọ́run làjà. Ẹ̀mí mọ́ fún wa ní ìdánilójú. Ó jẹ́rìí pẹ̀lú ẹ̀mí wa pé ọmọ Ọlọ́run là á ṣe. Ọ̀rọ̀ Ọlọ́run fún wa ní ìdánilójú. Èkíní Jòhánù orí 5 ẹsẹ̀ 13. Ó fún wa ní ìdánilójú pé bá a bá ti gba Jésù gbọ́, bó o bá ti fọkàn rẹ fún Jésù Kristi, tó o ti bá Ọlọ́run làjà, o ti ní ìyè àìnípẹ̀kun. Ìkíní Jòhánù orí 5 ẹsẹ̀ 13. Nǹkan wọ̀nyí ni mo kọ̀wé rẹ̀ sí yín, àní sí ẹ̀yin tí ó gba orúkọ ọmọ Ọlọ́run gbọ́, kí ẹ̀yin kó lè mọ̀ pé ẹ̀yin ti ní ìyè àìnípẹ̀kun. Àní fún ẹ̀yin tí ó gba orúkọ ọmọ Ọlọ́run gbọ́, kò síyèméjì, kò sí Ọ̀rúnmìlà níbẹ̀. Ọ̀run ló mẹ́ntí ó là kọ́, àti mẹ́ntí ó là látayé lọ. Ọmọléèwé tó sì dánwò, bó bá páàsì yóò mọ̀, bó bá fẹ́ẹ̀lì yóò gan ó ti mọ̀. Ìwọ pẹ̀lú lè ní ìdánilójú lónìí. Ìyẹn ni pé tó o bá bá Ọlọ́run làjà, tó o bá bá ẹlẹ́dàá rẹ làjà lónìí, tó o ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run, wọ́n pẹ̀lú òní ìdánilójú. Gbọ́n báwo ni ìrònú padà kú ònú ẹ̀ṣẹ̀, ronú padà kú ònú àìgbàgbọ́, agídí ọkàn, kèé gbọ́ kèé gbà, tinú mi ni wọ́n ṣe. Ọ̀nà tọ́lọ́run là sílẹ̀ fún ìgbàlà rẹ, rìn níbẹ̀. Má ṣàgídí. Yóò fún ọ ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run. Yóò fún ọ ní ìdáláre níwájú Ọlọ́run nígbà tó bá gbàgbọ́. Yóò fún ọ ní ìdánlójú ìyè àìnípẹ̀kun lẹ́yìn ikú tó bá fayé sílẹ̀. Yóò fún ọ ní ìdánlójú pé bí ìgbàsókè bá ṣẹlẹ̀, ó bá Jésù lọ. Nítorí náà, ìwọ olùgbọ́ ọ̀rọ̀ mi, jẹ́ kí n sọ èyí fún ẹ ká tó gbàdúrà.
Jọ̀wọ́ pinnu lónìí láti bá ẹlẹ́dàá rẹ làjà, láti ní àlàáfíà pẹ̀lú Olódùmarè. Ọ̀nà àlàáfíà ti wà nílẹ̀. Bí a ṣe ń dá wa láre nípa ìgbàgbọ́, ìgbàgbọ́ rẹ nínú Jésù Kristi yóò mú kí Ọlọ́run kó dá ọ láre, yóò sì bá ọ làjà. Tó bá ti bá Ọlọ́run làjà, wàá ní ìdánilójú. Ẹ̀mí Ọlọ́run ó bẹ́mi rẹ jẹ́rìí pé ó ti dọmọ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run ó fún ọ ní ìdánilójú pé ní tòótọ́ Jésù ń padà bọ̀, ó sì wà nú àwọn díẹ̀ ọlọ́gbọ́n. Mo gbàdúrà yìí pé orí rẹ kò ní kọ ire, o ò ní kọ ọ̀nà Ọlọ́run sílẹ̀ kó wá gbọ́nà tara rẹ kalẹ̀. Gba ọ̀nà àlàáfíà yìí, ọ̀nà àlàáfíà pẹ̀lú Ọlọ́run. Olúwa yóò sì ràn ọ́ lọ́wọ́. Bó o bá jẹ́ ọ̀kan nú àwọn tó fẹ́ ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run lówùúrọ̀ yìí, tẹrí ọkàn rẹ bá níwájú Olódùmarè kó o sì gbàdúrà. Ìwọ sọ fún Ọlọ́run pé mo dúpẹ́ lọ́wọ́ rẹ Ọlọ́run fún ọ̀rọ̀ tí mo gbọ́ lówùúrọ̀ yìí. Mo rẹ ara mi sílẹ̀ níwájú rẹ. Mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi, mo kọ̀ ọ́ sílẹ̀. Mo gba Jésù lólúwa olùgbàlà mi. Mo bá ọ lọ àjà lónìí nípasẹ̀ ikú ọmọ rẹ Jésù Kristi. Mo gbàgbọ́ nínú ikú Jésù. Mo gbàgbọ́ nínú ètùtù Jésù ṣe fún ẹ̀ṣẹ̀ mi. Mo gba Jésù lólúwa àtùgbàlà mi lónìí. Olúwa ṣàánú fún mi kó ràn mí lọ́wọ́. Mo bá ọ làjà lónìí yìí. Ṣàánú fún mi Olúwa. Bó bá gbàdúrà báyẹn, ó ti tó. Ọlọ́run ti gbọ́ àdúrà rẹ̀. Kó o sì tẹ̀síwájú, kó o má padà sínú ẹ̀ṣẹ̀ mọ́. Àlàáfíà Ọlọ́run yóò sì wà lọ́kàn rẹ. Àlàáfíà pípé tí Ọlọ́run ti ṣèlérí fún àwọn tó bá gbà á gbọ́ yóò jẹ́ ìpín rẹ lórúkọ Jésù. Mo fẹ́ sọ fún ẹ pé àlàáfíà pípé ó ń bẹ nínú Jésù. Fílípì orí 4 ẹsẹ̀ 7 kí n tó gbàdúrà. Fílípì orí 4 ẹsẹ̀ 7, àti àlàáfíà Ọlọ́run tí ó ju ìmọ̀ràn gbogbo lọ yóò ṣọ́ ọkàn àti èrò rẹ nínú Kristi Jésù. Àlàáfíà Ọlọ́run ó ju owó lọ, ó ju ọkọ̀ lọ, ó ju kí ayé lọ. Àlàáfíà Ọlọ́run nínú ọkàn rẹ ó lágbára púpọ̀. Yóò máa ṣọ́ ọkàn rẹ. Àlàáfíà pípé nìyẹn. Torí òun ó pa mọ́lé àlàáfíà pípé olúkúlùkù ọkàn tó bá sinmi lé. Mo gbàdúrà pé àlàáfíà yìí yóò wọ ọkàn rẹ lónìí lórúkọ Jésù. Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, adúpẹ́ lọ́rọ̀ lówùúrọ̀ yìí tó ń fi ọ̀nà àlàáfíà hàn àwọn tó fẹ́ wọ ọ̀nà àlàáfíà yìí. Àwọn tí kò mọ̀ ọ̀nà àlàáfíà, wọ́n fẹ́ mọ ọ̀nà yìí, wọ́n sì mọ̀ lónìí pé ọ̀nà àlàáfíà tó là sílẹ̀ nípasẹ̀ ìgbàgbọ́ nínú Jésù Kristi. Gbogbo àwọn tó gbàdúrà tọkàntọkàn, Olúwa dáríjì wọ́n lórúkọ Jésù. Lónìí, gẹ́gẹ́ bí ẹ ti ṣèlérí pé ìdáláre, ẹ dá èèyàn búburú láre, ẹ dá wọn láre lórúkọ Jésù. Ẹ dá wọn láre, ẹ gbà wọ́n là, ẹ fi àlàáfíà sínú ọkàn wọn, ẹ fún wọn ní ẹ̀rí pé ní tòótọ́ ẹnikẹ́ni tó bá gbàgbọ́, ó máa ń dá wọn láre. Àgbà ó gbọ́, ó dá wa láre. Àwọn tó gbàgbọ́ lónìí, ẹ dá wọn láre lórúkọ Jésù. Ẹ dá wọn nídè, ẹ tú wọn sílẹ̀. Àlàáfíà rẹ kó máa ṣàkóso ọkàn wọn. Àlàáfíà rẹ kó máa ṣàkóso èrò wọn. Àlàáfíà rẹ kó máa ṣàkóso ẹbí wọn. Gbogbo ibi tí ò sálàáfíà tẹ́lẹ̀, kí àlàáfíà kó wà níbẹ̀ lórúkọ Jésù. Ẹ pàṣẹ àlàáfíà fún ayé wọn. Ẹ pàṣẹ àlàáfíà sórí iṣẹ́ wọn. Ẹ pàṣẹ àlàáfíà sórí ẹbí wọn. Adúpẹ́ pé o ti gbọ́ àdúrà wa. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín.